Ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ibi tẹ́ bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé ló ń dé sétí ìgbọ̀nyín. Ká tó mú ìròyìn àgbáyé náà wá sí etí ìgbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Igbákejì abẹnugan ilé-ìgbìmọ̀ aṣojú-ṣòfin orílẹ̀-èdè Nàìjíríà ló ti gbóríyìn fún Ààrẹ Bọ́lá Ahmed Tinubu látàrí àwọn iṣẹ́ kan tó ń ṣe ní àwọn apá ibìkan lórílẹ̀-èdè Nàìjíríà. Ẹni tí í ṣe alákòóso fún ọ̀rọ̀ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ní ilẹ̀ òkèèrè, Àbíkẹ́ Dábìrì, ni ó ti sọ di mímọ̀ pé owó rọ̀gbùrọ̀gbù ni àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n wà ní ilẹ̀ òkèèrè ń ná lásìkò ọdún pọ̀pọ̀ ṣìnṣìn ti oṣù kejìlá. Bákan náà, àbúrò olórin tàkasúfèé Mohbad ni ó ti sọ di mímọ̀ wípé òun kò mọ nǹkan kan nípa ohun tó ṣe ikú pa ẹ̀gbọ́n rẹ̀ Mohbad, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe fi ẹ̀sùn náà kàn án. Látàrí ìjà tó wáyé ní agbègbè ibìkan ní ìpínlẹ̀ Ọ̀ṣun ni wọ́n fi sọ di mímọ̀ lásìkò yìí wípé akẹ́kọ̀ọ́ ilé ẹ̀kọ́ gbogbo nìṣe ní ìpínlẹ̀ náà ni ó ti jẹ́ Ọlọ́run nípè látàrí ìkọlù náà. Lẹ́ka ìròyìn ilẹ̀ òkèèrè, ẹnìkan tó jẹ́ aṣojú orílẹ̀-èdè Russia ló ti sọ di mímọ̀ pé ìdásílẹ̀ iléeṣẹ́ ọmọ ológun ní orílẹ̀-èdè Ukraine ni ó jẹ́ èyí tí ó mórí fífọ́ wá fún orílẹ̀-èdè Russia. Lẹ́ka ìròyìn eré ìdárayá, ikọ̀ agbábọ́ọ̀lù Leeds United ni wọ́n ti darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù mìíràn tí wọ́n fẹ́ ra ẹni tí ń ṣe agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà Kelechi Iheanacho. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Ayé ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ẹni tí ń ṣe igbákejì abẹnugan ilé ìgbìmọ̀ aṣojúṣòfin orílẹ̀-èdè Nàìjíríà Benjamin Kalu, òun ni ó ti gbóríyìn fún ìgbìyànjú Ààrẹ Bọ́lá Ahmed Tinubu látàrí bó ṣe mú àwọn ìdàgbàsókè bá apá gúúsù ìlà oòrùn orílẹ̀-èdè Nàìjíríà, gẹ́gẹ́ bí ó ti ṣe sọ eléyìí di mímọ̀ níbi ìpàdé kan èyí tí ó wáyé láìpẹ́ yìí lọ́dọ̀ ẹnìkan tó jẹ́ alẹ́nulọ́rọ̀ Sir Emeka Ọ̀fà òyì, níbi tí òun àtìyàwó rẹ̀ ti gbé ètò oúnjẹ kan kalẹ̀. Níbẹ̀ ní Kalu ti sọ ọ̀rọ̀ yìí di mímọ̀ wípé òun rí wípé àwọn ìyàtọ̀ ní ti ń wáyé ní àwọn apá ibìkan tí ń ṣe ìlà oòrùn orílẹ̀-èdè Nàìjíríà. Ó wá sọ di mímọ̀ wípé nípa ti àkànṣe iṣẹ́ àti àwọn nǹkan mìíràn, òun rí wípé ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu ló ti mú ìlérí ọdún pípẹ́ ṣẹ fún àwọn ẹ̀yà Ìgbò ní orílẹ̀-èdè Nàìjíríà. Kalu lákòótán gbóríyìn fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu látàrí bí kò ṣe gbàgbé àwọn ará bí yìí. Bákan náà ni ó wá rọ àwọn ẹ̀yà Ìgbò ní pé kí wọ́n ṣe àtìlẹ́yìn fún ẹgbẹ́ òṣèlú ààrẹ Bọ́lá Ahmed Tinubu àti ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà lórí ọ̀rọ̀ ìṣèjọba àwarawa ti àwọn àǹfààní èyí tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu fi ń kàn wọ́n. Bákan náà ni abẹnugan ilé-ìgbìmọ̀ aṣojú-ṣòfin igbákejì rẹ̀ Kalu gbé oríyìn fún àwọn èèyàn tí wọ́n gba àlejò rẹ̀. Ẹni tí ń ṣe alága fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n wà ní ilẹ̀ òkèèrè, Àbíkẹ́ Dábìrì Àrẹ̀wá, ni ó ti sọ di mímọ̀ wípé àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n ń gbé ní ilẹ̀ òkèèrè ni wọ́n ná iye owó tí iye rẹ̀ jẹ́ bílíọ̀nù 60 lásìkò tí wọ́n ṣe àbẹ̀wò wá sí orílẹ̀-èdè Nàìjíríà nínú oṣù kejìlá ọdún tí ó kọjá. Arábìnrin Dábìrì, ẹni tí ó sọ eléyìí di mímọ̀ wípé tí àwọn bá máa wò ó ní nǹkan bí oṣù ọdún 5 sẹ́yìn ni àwọn ti ná owó tí ó kọjá bílíọ̀nù 300 dọ́là láti wípé àwọn wá sí orílẹ̀-èdè Nàìjíríà àbí wọ́n bá àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà dòwò pọ̀ láti mú ìdàgbàsókè bá ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà. Ẹni tí ó mẹ́nuba ọ̀rọ̀ yìí lásìkò tó fi ara hàn níwájú àwọn ọmọlé ìgbìmọ̀ aṣòfin lórílẹ̀-èdè Nàìjíríà láti wá ṣe ìdáàbòbò fún ètò Ìṣúná ọdún 2025 tirẹ̀. Níbẹ̀ ni ó ti gbé oríyìn fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n wà ní ilẹ̀ òkèèrè látàrí bí wọ́n ṣe ń ṣe àwọn nǹkan tí yóò máa mú ìdàgbàsókè bá orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀, ó ní eléyìí ló ti fi hàn wípé àwọn tí wọ́n wà ní ilẹ̀ òkèèrè tí wọ́n jẹ́ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n jẹ́ ikọ̀ tí ó lágbára tí wọ́n kò sì lè fi ọwọ́ rọ́ dànù àbí kí wọ́n pa wọ́n tì. Ó wá sọ di mímọ̀ ní àkótán wípé lẹ́yọ kọ̀ọ̀kan wọn ni wọ́n jẹ́ aṣojú rere fún orílẹ̀-èdè Nàìjíríà, wípé tí orílẹ̀-èdè Nàìjíríà bá lè fa ojú wọn mọ́ra, wọn yóò ṣe ìrànlọ́wọ́ àwọn àyípadà rere kan sí orílẹ̀-èdè Nàìjíríà, àti pé gbogbo àwọn ènìyàn aláwọ̀ funfun ni wọ́n ti fẹ́ máa bá àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ṣe ọ̀rẹ́ nísìnyí. Ẹni tí ń ṣe àbúrò olórin tàkasúfèé Ìlérí Olúwa Alọ́ba tí gbogbo èèyàn mọ̀ sí Mohbad, Àdúrà Ọlọ́ba, ni ó ti sọ di mímọ̀ wípé òun kò mọ nǹkan kan nípa ikú ẹ̀gbọ́n rẹ̀ Mohbad. Gẹ́gẹ́ bí gbajúgbajà òṣèrékùnrin Yomi Fábíyì ti fi ẹ̀sùn náà kàn án wípé ó mọ irúfẹ́ ikú tó pa ẹ̀gbọ́n rẹ̀. Gẹ́gẹ́ bí ìròyìn náà ti ṣe fi léde tí ó ṣe jẹyọ lójú òpó abẹ́yẹfò Twitter X lọ́jọ́ Ẹtì Friday. Níbẹ̀ ni Àdúrà ti ṣe bẹ́ẹ̀ sọ̀rọ̀ yìí di mímọ̀ níbi ìpàdé àwọn oníròyìn láti sọ di mímọ̀ wípé ẹ̀sùn tí Fábíyì fi kan òun yìí ni kò jẹ́ òtítọ́, wípé òun kò lè mọ irúfẹ́ ikú tó pa ẹ̀gbọ́n rẹ̀ kí òun sì dákẹ́ fún 30 ọdún báyìí. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ wípé fọ́nrán kan èyí tí wọ́n fi ránṣẹ́ sí Yomi Fábíyì ló jẹ́ fọ́nrán èyí tí ó ti wáyé tipẹ́ nìkan bí ọdún 3 sẹ́yìn, àti wípé fọ́nrán yìí ló wà nínú fóònù kan èyí tí Mohbad ń lò tẹ́lẹ̀tẹ́lẹ̀ tí wọ́n tà fún ẹnìkan tí orúkọ rẹ̀ ń jẹ́ Ndémọ́lá. Bákan náà ló sọ di mímọ̀ pé ó yà wọ́n lẹ́nu pé ẹni tí ó fẹ́ fi fọ́nrán náà ránṣẹ́ sí Yomi Fábíyì ló ń béèrè fún mílíọ̀nù 3, gẹ́gẹ́ bí Àdúrà ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ náà ti ṣe wá jẹyọ lásìkò yìí, ohun tí ó tún fa ariwo lórí ọ̀rọ̀ ikú Mohbad ló wá jẹ́ kí ọ̀rọ̀ yìí tún ṣe bẹ́ẹ̀ kó fẹ̀jú kẹ̀kẹ́ sí. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ wípé Àdúrà ló ń fi ẹ̀sùn kan Yomi Fábíyì wípé gbogbo eléyìí ni wọ́n fẹ́ fi ba òun ní orúkọ jẹ́. Bí ẹ kò bá gbàgbé, nínú fọ́nrán náà ni wọ́n ti rí ibi tí Mohbad àti ìyàwó rẹ̀ ti ń fi ọ̀rọ̀ jómitórọ̀rọ̀, èyí tí ó yọrí sí pé wọ́n ti ra wọn. Bí ẹ kò bá gbàgbé bákan náà ní pé Mohbad ló jáde kúrò láyé lọ́jọ́ 12 oṣù kẹsàn-án ọdún 2023. Látàrí ìjà èyí tí ó wáyé ní ìlú Ìfọ̀n sí Ìlobù ní ìpínlẹ̀ Ọ̀ṣun, gẹ́gẹ́ bí ó ti ṣe wáyé, wọ́n ní wọ́n ti sọ di mímọ̀ wípé ní ọjọ́bọ̀ Thursday àná, kó tó di wípé gómìnà kéde ìséde ní agbègbè náà, ni wọ́n ti ṣekú pa akẹ́kọ̀ọ́ ilé ẹ̀kọ́ gbogbonìṣe Polytechnic Westland ti ìlú Ìlobù. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ pé arákùnrin yìí ni wọ́n yìnbọn fún lásìkò tí làásìgbò náà ń wáyé láàrin ìlú méjèèjì ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ wípé ìwà ìṣẹ̀lẹ̀ ìdàlúrú yìí ló tún peléke sí i nígbà tí àwọn èèyàn wọ̀nyí tún bẹ̀rẹ̀ sí ní da omi àlàáfíà ìlú rú. Gẹ́gẹ́ bí ẹnìkan tó jẹ́ ààrẹ fún ìdàgbàsókè ní agbègbè náà, Olúfẹ́mi Sàlàkọ́, ti ṣe sọ di mímọ̀ wípé ìṣẹ̀lẹ̀ náà ló wáyé ní nǹkan bí aago 11 àárọ̀ nígbà tí àwọn èèyàn tí wọ́n kún fún èròjà ogun ṣe ìkọlù sí agbègbè náà tí ó jẹ́ Ganja àti Òkè Ìmá ní Ìlobù. Gẹ́gẹ́ bí ẹnìkan ó ṣojú mi kòró ti ṣe sọ di mímọ̀ wípé àwọn èèyàn wọ̀nyí ni wọ́n bẹ̀rẹ̀ sí ní yìnbọn tí wọ́n sì ń dá ìbẹ̀rù bójó sílẹ̀ ní àárín ìlú. Sàlàkọ́ fi ìdí rẹ̀ múlẹ̀ wípé yíyìnbọn yìí òun ni ó ṣe bẹ́ẹ̀ ló tún lọ bá ọmọ ẹni tí ń ṣe akẹ́kọ̀ọ́ ilé ẹ̀kọ́ gbogbo nìṣe ti Westland Polytechnic. Wọ́n ní ìgbìyànjú ló sì ń lọ lọ́wọ́ láti pẹ̀tù sí gbogbo ọ̀rọ̀ aáwọ̀ yìí kó má bàa jù báyìí lọ, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀.
Lẹ́ka ìròyìn ilẹ̀ òkèrè, orílẹ̀-èdè Russia ni wọ́n ti fi ọjọ́ Ẹtì Friday òní sọ di mímọ̀ wípé ṣíṣe àgbékalẹ̀ iléeṣẹ́ ọmọ ológun Bìtìkó ní orílẹ̀-èdè Ukraine ní àárín ọdún 100 ìbáṣepọ̀ láàrin ìlú Kiev àti London ni yóò máa jẹ́ ohun tí yóò máa kọ ìlú Moscow lóminú. Ẹnìkan tí ń ṣe agbẹnusọ Dmitry Peskov ló sọ eléyìí di mímọ̀ nínú àtẹ̀jáde tí wọ́n fi léde lọ́jọ́ òní. Níbẹ̀ ló ti sọ di mímọ̀ wípé ohun tí wọ́n ń gbé bọ̀ ní orílẹ̀-èdè Ukraine yìí ni yóò jẹ́ ohun tí yóò máa kọ àwọn lóminú, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ wọn. Wọ́n ní eléyìí á tún jẹ́ ìdàgbàsókè fún ọ̀rọ̀ àwọn ọmọ ológun nípa ti ẹnu ààlà bọ́dà èyí tí ó pààlà pẹ̀lú orílẹ̀-èdè méjèèjì náà, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ di mímọ̀ sí iwájú wípé tí irúfẹ́ ìgbésẹ̀ yìí bá kalẹ̀ sí orílẹ̀-èdè Ukraine, eléyìí yóò jẹ́ kí ìbáṣepọ̀ kan wáyé láàrin ààrẹ orílẹ̀-èdè Russia Volodymyr Zelensky àti ẹni tí ń ṣe ààrẹ tí wọ́n ṣẹ̀ dìbò yàn Donald Trump, gẹ́gẹ́ bí ó ṣe fẹ́ padà sí ipò láìpẹ́ yìí. Wọ́n ní níbi ìpàdé kan tí ó wáyé lọ́jọ́bọ̀ Thursday àná ní ìlú Kiev ní ààrẹ Zelensky ti sọ di mímọ̀ wípé eléyìí tí wọ́n fẹ́ ṣe fún àwọn ọmọ ológun ní ìlú orílẹ̀-èdè Ukraine ni yóò máa tún máa fún àwọn ní nǹkan bí ọ̀rọ̀ wàhálà. Lẹ́ka ìròyìn eré ìdárayá, ikọ̀ agbábọ́ọ̀lù Leeds United ni wọ́n ti jẹ́ ikọ̀ agbábọ́ọ̀lù tuntun tí wọ́n ti darapọ̀ mọ́ àwọn ikọ̀ agbábọ́ọ̀lù mìíràn tí wọ́n fẹ́ ra agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà Kelechi Iheanacho. Bí ẹ kò bá gbàgbé pé Kelechi Iheanacho ló wà ní ìkàlẹ̀ fún àdéhùn àyálò bí ó ṣe fẹ́ kúrò nínú ikọ̀ agbábọ́ọ̀lù Sevilla lórílẹ̀-èdè Spain. Gẹ́gẹ́ bí ẹnìkan tó jẹ́ ògbóǹtarìgì oníròyìn Leeds United ni ó sọ di mímọ̀ wípé Leeds United ni wọ́n ti ṣetán láti ra Kelechi Iheanacho tí ó bá ṣetán láti wá darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù náà. Gẹ́gẹ́ bí wọ́n ti wá sọ̀rọ̀ náà di mímọ̀ sí iwájú wípé pẹ̀lú ìforúkọ wọn sílẹ̀ yìí ló máa jẹ́ kí wọ́n máa fi gagbága pẹ̀lú àwọn ikọ̀ agbábọ́ọ̀lù mìíràn tí wọ́n fẹ́ ra Kelechi Iheanacho ní oṣù tí a wà yìí. Ikọ̀ agbábọ́ọ̀lù Sevilla ní Kelechi Iheanacho ni kò ti rí dáúlà rẹ̀ lò dáadáa níbi tó ti gbá góòlù mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ wọlé fún ikọ̀ agbábọ́ọ̀lù Sevilla lẹ́yìn tó darapọ̀ mọ́ pẹ̀lú àdéhùn ọ̀fẹ́. Bí ó ti mọ rèé fún ìròyìn àgbáyé láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ gbọ́ kókó inú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i. Igbákejì abẹnugan ilé ìgbìmọ̀ aṣòfin orílẹ̀-èdè Nàìjíríà ló ti gbóríyìn fún ẹni tí ń ṣe ààrẹ Bọ́lá Ahmed Tinubu fún ohun ìdàgbàsókè tó ń ṣe ní apá ìlà oòrùn orílẹ̀-èdè Nàìjíríà. Ẹni tí ń ṣe alága fún àwọn ọmọ ilẹ̀ òkèrè, àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ní ilẹ̀ òkèrè, Àbíkẹ́ Arẹwà Dábìrì, òun ni ó ti sọ di mímọ̀ pé owó rọ̀gbọ̀rọ̀gbọ̀ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà náà lásìkò tí wọ́n ṣe àbẹ̀wò wá sí orílẹ̀-èdè Nàìjíríà. Àdúrà Alọ́ba tí ń ṣe àbúrò gbajúgbajà olórin Mohbad ni ó ti tako ẹ̀sùn tí wọ́n fi kàn wípé òun mọ ohun tó ṣe okùnfà ikú ẹ̀gbọ́n rẹ̀ Mohbad. Látàrí ìjà tó wáyé ní ìlú méjì ní ìpínlẹ̀ Ọ̀ṣun, wọ́n ti sọ di mímọ̀ wípé akẹ́kọ̀ọ́ ilé ẹ̀kọ́ gbogbonìṣe kan ni ó ti gba èkuru jẹ lọ́wọ́ ẹbọra. Lẹ́ka ìròyìn ilẹ̀ òkèrè, orílẹ̀-èdè Russia ni wọ́n ti sọ di mímọ̀ pé ṣíṣe ìdásílẹ̀ ikọ̀ ọmọ ológun lórílẹ̀-èdè Ukraine yóò máa jẹ́ ohun ìfọ́rí fún wọn. Lẹ́ka ti ìròyìn eré ìdárayá, ikọ̀ agbábọ́ọ̀lù Leeds United ni wọ́n ti darapọ̀ mọ́ àwọn ikọ̀ agbábọ́ọ̀lù mìíràn tí wọ́n fẹ́ ra agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà Kelechi Iheanacho. Bí yóò ti mọ rèé fún ìròyìn àgbáyé láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé náà kò ní jù báyìí lọ. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn àgbáyé náà wá sí etí ìgbọ̀nyín. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wa, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àwa la ó máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire o, ire kàbìtì.